Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. À ń kọ́ nípa ọgbọ́n àti agbára Ọlọ́run tí ó ń múni dàgbà. Ọ̀nà ìwòsàn jẹ́ ipa tó wọ́pọ̀ láàrin gbogbo oníṣẹ́ ọwọ́. Àwọn mọlémọlé ní pẹ̀lú àwọn elétò ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lóòótọ́, oríṣiríṣi ìgbésẹ̀ ni àwọn oníṣẹ́ ọwọ́ máa ń gbé láti mú kí ọjà wọn náà jẹ́ ojúlówó. Ènìyàn jẹ́ aláìlágbára, ṣùgbọ́n Jésù lè múni di alágbára. Nínú Jésù Kristi ni ìyè wà. Lónìí, Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò kọ́ wa nípa agbára Ọlọ́run tí ó lè mú gbogbo àìlera kúrò.
Ẹ wo Matthew orí 28, 28, ẹsẹ̀ 18, kí ẹ wá wo Kristi tó jíǹde, kẹ́ ẹ gbọ́ ṣe ń sọ̀rọ̀. Ẹ gbọ́ bí olùdáǹdè ńlá bó ṣe ń sọ̀rọ̀, kí o gbọ́ bí ẹni náà tó jẹ́ ọ̀kan náà lánàá, lónìí àti títí láéláé. Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, kí ẹ sì rí bó ṣe ń bá ìwọ fúnra rẹ sọ̀rọ̀ nípa agbára rẹ̀. Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára, gbogbo agbára, gbogbo agbára, gbogbo, gbogbo, gbogbo agbára láti yanjú ìṣòrókìṣòro, gbogbo agbára láti ṣí òkèkókè ní ìdí, gbogbo agbára láti wo àìsàn káìsàn sàn, gbogbo agbára láti pa gbogbo iṣẹ́ ìṣòro, gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. Gbogbo agbára ó wà nínú Kristi, Kristi olùgbàlà wa, Kristi olùwòsàn wa. Ó sì wà lónìí, yóò fi agbára yìí hàn nínú ayé rẹ. Mo wí pé yóò fi agbára yìí hàn nínú ayé rẹ. Irú agbára wo ni? Agbára láti dáríjì àti láti sọ di òmìnira. Ó sọ fún àwọn èèyàn yẹn, ó ní kí ẹ̀yin kí ó lè mọ̀ wípé ọmọ ènìyàn ní agbára ní ayé láti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Nítorí náà ó sọ fún alárùn ẹ̀gbà náà wípé dìde kí o sì máa rìn lónìí. Agbára yẹn wà níbí, yóò dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tó o ti dárí nínú ayé rẹ. Agbára láti dáríjì àti láti sọ di òmìnira, agbára láti gbàlà àti láti fúnni lókun. Ẹ mọ̀, ó ní agbára láti gbọ́ ọ́ là. Ó nílò ìgbàlà, ó sì wà pẹ̀lú ìgbàlà fún ẹ. Kì í ṣe pé ó lágbára láti gbanilà nìkan, ó tún ní agbára láti fúnni lókun lẹ́yìn ìgbà tá a bá nígbàlà tán. Agbára náà tí ó fún ọ lókun tó bẹ́ẹ̀ gẹ́ pé wà lè rìn déédéé, wà á dúró déédéé. Gbogbo ìdánwò àti ìyíríwò tó máa ń fi ojú rẹ gbolẹ̀ tẹ́lẹ̀ báyìí yóò mú kó o lè dúró, nítorí pé ó ní agbára náà, agbára láti gbàlà àti agbára láti fúnni lókun. Ìdí nìyí tó fi sọ wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. Bákan náà ni ó tún ní agbára láti wòsàn àti láti pa ọ́ mọ́ ní ìlera pípé. Bí nǹkan kan bá wà tó ti sọnù nínú àgọ́ ara rẹ, bóyá bí ọmọ létí rẹ ò gbọ́dọ̀ dáadáa mọ́, tàbí ìfun rẹ nǹkan kan ti sọnù tó ti gé dànù kúrò níbẹ̀, ó ní agbára láti mú lára dá. Ó sì tún ní agbára láti mú ọ wà ní ìlera pípé. Lónìí wàá wà ní ìlera pípé. Lónìí wàá á mú gbogbo àìsàn, gbogbo ìrora, gbogbo àìlera kúrò nínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Agbára láti múni lára dá, agbára láti mú ọ wà ní ìlera, yóò fọwọ́ kan ọpọlọ rẹ, yóò fọwọ́ kan àyà rẹ, yóò fọwọ́ kan àgọ́ ara rẹ, gbogbo ẹ̀yà ara rẹ yóò sì wà ní ìlera pípé lónìí lórúkọ Jésù. Ó ṣe ìkéde rẹ̀, ó sọ jáde, ó sọ gbangba, ó kéde rẹ̀ pé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. Ó ní agbára láti dánidè àti láti fún ọ ní ìjọba, agbára láti dánidè kúrò lọ́wọ́ gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo agbára òkùnkùn, agbára láti dánidè Kúrò lọ́wọ́ gbogbo ìnilára, gbogbo ìdálóró, gbogbo agbára òkùnkùn. Lẹ́yìn náà tó ti dán ọ nídè tán, yóò tún wá fún ọ ní ìjẹgàba lórí wọn. Ẹnìkan kó sọ pé ìjẹgàba. Yóò fún ọ ní agbára yẹn ní orúkọ Jésù. Bí ohunkóhun kankan bá wà tó dí ọ mọ́lẹ̀, bí nǹkan kan bá wà tó dàbí ẹni pé ó ti di bárakú fún ẹ, ó ti dàbí ọtí líle tàbí oògùn olóró, sìgá mímu ló ti di bárakú ayé rẹ lónìí, ìdáǹdè ti tọ̀ ẹ́ wá ní orúkọ Jésù. Ṣé àwa náà kọ́ ni ẹni tó ti kìlọ̀, tó ti ṣe ìkéde náà fún wípé gbogbo agbára ni a ti fi fún mi ní ọ̀run àti ní ayé? Báyìí ó fún ọ ní agbára láti borí iṣẹ́ ti ara, gbogbo iṣẹ́ ti ara, iṣẹ́ ti ara, gbogbo àwọn ìwà búburú yẹn, gbogbo àwọn ibi yẹn, gbogbo àwọn ìṣe ìwà ibi inú ayé rẹ. Agbára ń bọ̀ wá sínú ayé rẹ lónìí, wàá sì borí. Ẹnìkan níbẹ̀ yẹn, mo ń bẹ́ ẹnìkan bẹ́ẹ̀ níbẹ̀ yẹn sọ̀rọ̀ nísinsìnyí wípé agbára láti borí ẹran ara yóò wá sínú ayé rẹ lórúkọ Jésù. Ó sì ní agbára láti já gbogbo àjàgà. Ronú nípa rẹ̀, ronú nípa rẹ̀. Àjàgà inú ayé rẹ, ibikíbi tí àjàgà yẹn kó tù kó mọ̀ bọ̀, ó ń bọ̀ láti inú ọ̀gbun ọ̀run àpáàdì, ó ń bọ̀ láti ọ̀dọ̀ àwọn èèyàn tó kórìíra rẹ. Wọ́n sọ nǹkan kan, ó wá sọ pé láti ìgbà tí wọ́n ti sọ nǹkan bẹ́ẹ̀ nìkan ti ṣẹlẹ̀ sí mi lónìí. Nísinsìnyí àjàgà yẹn di jíjá nínú ayé rẹ lórúkọ Jésù. Àti agbára láti ṣí gbogbo òkè nídìí, òkè tó dúró níwájú rẹ yẹn, òkè tó ń dí ọ lọ́wọ́ yẹn, agbára láti ṣí gbogbo òkè yẹn àti gbogbo ìdènà yóò mú wọn kúrò lálẹ́ yìí lónìí. Ta ni àwọn náà tó ń retí rẹ̀ pé kó ṣẹlẹ̀? Àwọn tó ń retí náà dà? Yóò di ṣíṣe lónìí ní orúkọ Jésù. Gbogbo agbára ni a ti fi fún un ní ọ̀run àti ní ayé ni a ti fi fún un.
Nínú Kristi, a ní agbára láti borí nípa oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ yìí ń fúnni lókun láti jẹ́ alágbára nínú ẹ̀mí, ṣùgbọ́n a ní láti ké pe Ọlọ́run fún ìrànlọ́wọ́ yìí.
Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, Ọlọ́run onífẹ̀ẹ́, bàbá aláàánú, ẹ sọ wípé ó fi àánú hàn olúkúlùkù ẹnikẹ́ni tí ó bá sì tọ̀ yín wá, ẹni ẹ kì yóò tánú, ẹ kì yóò kọ́. Olúwa, mo gbàdúrà pé gbogbo àwọn tó ti wá ní kọ̀ọ̀kan yìí, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ dárí jì olúkúlùkù wọn lórúkọ Jésù. Ẹnu ìrántí ẹ̀ṣẹ̀ wọn nù. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ fún wọn ní òmìnira, wípé wọn kò ní padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó sàn wá sí inú ayé wọn, kí ojúlówó ìgbàlà láti ọ̀dọ̀ yín wá kó sàn wá sínú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tó ń ti ìgbàlà lẹ́yìn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah. Olúwa ti ṣe é. A ti dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Sọ wípé a dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. O ní ìgbàlà. Sọ wípé mo ní ìgbàlà. Olúwa fi ìdí rẹ̀ múlẹ̀. Àwọn tí wọ́n wà níbikíbi ní gbogbo orílẹ̀-èdè ni, lórí rédíò ló ti ń gbọ́, lórí tẹlifíṣàn ló ti ń gbọ́ báyìí, níbikíbi tó wù kó wà ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè, ní àgbájọpọ̀ orílẹ̀-èdè, ìmúṣẹ yóò ṣẹlẹ̀ nísìnyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ kò lè kùnà. Ohun tẹ́ ẹ ti sọ wípé ẹ ó ṣe, ẹ ó ṣe. Ẹ sọ pé ẹ wá sí ọ̀dọ̀ mi, ẹ sì sọ wípé èmi yóò fi ìsinmi fún yín. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí ìsinmi yìí, iṣẹ́ ìyanu yìí, ìmúláradá yìí, ìdáǹdè yìí, ẹ mú ṣẹ báyìí ní orúkọ Jésù. Àwọn tí wọ́n ní ìsìnwín, mo gbàdúrà wípé ẹ̀mí òkùnkùn jáde ní orúkọ Jésù.
Ojú tó ti fọ́ là kò ríran báyìí ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ adití àti odi, gba iṣẹ́ ìyanu gbígbọ́ràn, gba iṣẹ́ ìyanu ọ̀rọ̀ sísọ, ìmúṣẹ rẹ̀ báyìí nínú àgọ́ ara rẹ ní orúkọ Jésù. O ní ohunkóhun kan tó wú bíi gẹ̀gẹ́ ọrùn, ike ẹ̀yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpákè, jáde ní orúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá ní orúkọ Jésù. Kíndìnrín rẹ, ìfun rẹ, ẹ̀dọ̀ rẹ, gba iṣẹ́ ìyanu báyìí. Jẹ̀díjẹ̀dí, gba ìmúláradá lórúkọ Jésù. Àrùn HIV, gba ìmúláradá lórúkọ Jésù. Mo gbàdúrà, gbogbo òkè yóò ṣí nísinsìnyí. Gbogbo àìsàn, gba ìmúláradá báyìí. Gbogbo àìlera kó di mímú kúrò báyìí. Gbogbo òkè nínú ayé rẹ jáde ní orúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ìmúṣẹ rẹ ti wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù ní àgbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún fún àwa náà. Àwa fẹ́ rán yín létí wípé ẹ gbọ́dọ̀ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ tí ẹ bá fẹ́ tẹ̀lé Kristi títí dé òpin, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín, ìbéèrè yín àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Bákan náà lórí àtẹ yìí, ẹ ní àǹfààní sí àwọn ohun èròjà ẹ̀ tí ó lè gbé ẹ̀mí ró. Bí ẹ ṣe ń ṣe eléyìí, Ọlọ́run yóò bùkún yín. Ẹ má gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà báyìí. Ó jẹ́ àkókò pàtàkì tí Ọlọ́run ti pèsè láti bùkún gbogbo olùkópa.